Good day, viewers. My name is Ade Peter. I'm a drama minister, a film producer. Please, I want you to subscribe to my YouTube channel, FOG TV, FOG TV on YouTube. This is where you can enjoy different kind of Christian content, such as My Home, My Ministry, Ìdílé Onígbàgbọ́, Ọ̀dọ́ Agbára Olúwa, and a lot of Christian films. Please press the subscription button and don't forget, press the notification bell so you will be notified anytime we put on a new content. God bless you.
Fún ẹ̀mú adé ọba arẹwà ṣe lọ́ba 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 ṣe lọ́ba àwọn ọba. Thank you, everybody that had been here before I came. I want to apologize that I came late because you must have seen this big board all over the places for the Sword of the Spirit Convention 2017. I have to be there. So I have to sneak out because of my daughter. I just have to be here. So I ran out of that place to come here. So if you see me come late, it's not by my making. So I want to appreciate God and the Lord Almighty that has done this. We keep on doing wonderful things in Wumi's life. Here, when we're having another one next year, this place will not be able to contain people. For the Lord will do it in the name of Jesus Christ. We pray for him, for her. Let's dance. Let's dance. Keyboard is C sharp. Are you ready to dance?
Yes.
For Wumi, for the Lord Almighty, and for Wumi Babalola, ọmọ ọ̀gá ògo. Ó yá o, fún mi nílùú o. Are you ready, please? Let's dance for 5 or 10 minutes and give God praise for sparing the life of Wumi that is alive today and is on stage today and is still making it all over the world. When I sing and I pray, God will begin to open doors all over the world for you and for everybody that says amen. Arúgbó ọjọ́, bàbá àgbàlagbà, ẹ ṣé o. Bàbá mi àtó faratì bí òkè, ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run tó ga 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 tí èé ṣẹgbẹ́ bàbá ńlá ẹnì kọ̀ọ̀kan. Ọba tó jókòó lórí òbírí ayé. Ọlọ́run ràpàtà ràpàtà, gbangba gbangba, gbòòrò gbòòrò, kàmáyà kàmáyà, fàgìyà fàgìyà, ọba lánàá, ọba lónìí, ọba títí láéláé. Kábíyèsí o, mo wárí fún ọ, ọba tí ò kéré ẹnì kọ̀ọ̀kan, àràbà ńlá tó ṣègbó kìjikìji, ẹbọra jìgbìnì tí gbogbo ọ̀run wárí fún, atótó arére òde ọ̀run, Olúwa tí ń gbani, tí ń yọni, tí ń lani, ẹ̀rù jẹjẹ létí òkun pupa, adùn bárìn má tòṣì, arúgbó ọjọ́, arúgbó láéláé, the Ancient of Days, the Rose of Sharon, the Lily of the Valley, the I Am that I Am, the King of Glory. Ẹ ṣé o, Èmi bá nẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀, bẹ́mi bá nẹ́gbẹ̀rún. Èmi bá nẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ẹ bá wa jójó yẹn o.
Ògo Ọlọ́run ọba mi.
Dúró sínú sí àrá rárá.
Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi bá nẹ́gbẹ̀rún o.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Ah,
Fún yín Olùgbàlà.
Yeah.
Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀.
Ọ̀nà àrà lọ́lọ́run wá, wá ṣiṣẹ́ rẹ̀ láàyè. Àrígbọ́ṣẹ́ rẹ̀ lórokún, òkun ìdí ẹ̀ṣin, bẹ́mi bá nẹgbẹ̀rún.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Kí ló fẹ́ fi ṣe?
Fún yín Olùgbàlà.
Ògo Ọlọ́run bà mí.
Ògo Ọlọ́run ọba mi.
Láyé o.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwọn márìdì ni. Ó pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́, kò sì ṣe bí ọba, bẹ́bí bá nẹgbẹ̀rún.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run,
Ògo Ọlọ́run ọba mi.
Ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó sọ̀rọ̀ kú gbóhùn rẹ̀, àdìtí gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé, àyàrá fọ́fáyọ̀, bẹ́mi bá nẹgbẹ̀rún.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Kí ló fẹ́ fi ṣe?
Fún yín Olùgbàlà.
Ọ̀bánirìn kú yàtọ̀.
Ògo Ọlọ́run ọba mi.
Ọba mi ò.
Ìṣẹ́gun oore rẹ̀.
Bẹ́mi bá nẹgbẹ̀rún. Bá
Ẹgbẹ̀rún ahọ́n.
Fún yín Olùgbàlà. Arúgbó ọjọ́, bàbá àgbàlagbà.
Ògo Ọlọ́run ọba mi.
Eh.
Ìṣẹ́gun oore rẹ̀.
Oh, praise the Lord. Oh, praise the Lord. Emmanuel. Oh, praise the Lord.
Oh, praise the Lord. Oh, praise the Lord.
Yeah.
Emmanuel. Oh, praise the Lord.
Praise King of Kings. Praise King of Kings. The mighty Savior. Oh, praise the Lord.
Oh, praise the Lord.
Oh, praise the Lord. Emmanuel.
Oh, praise the Lord.
Mo wá dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run ọ̀run lórí Wùmí, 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 Wùmí. Ọpẹ́ yẹ bàbá mi ògo lórí Wùmí. Ọpẹ́ yẹ ọba àwọn ọba lórí Wùmí. Ògo yẹ kábíyèsí lórí Wùmí. Mo gbé Ebenezer ọkàn mi sókè lórí Wùmí. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ògo lórí Wùmí, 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 Wùmí. Ha ha. Oh, praise the Lord. Oh, praise the Lord. Emmanuel. Oh, praise the Lord.
Oh, praise the Lord.
Emmanuel. Oh, praise the Lord. Emmanuel. Oh, praise the Lord.
Emmanuel. Oh, praise the Lord.
Èmi ò mọ̀, èmi ò mọ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ bá jó ijó yìí o, ẹ má wò mí ràn o, ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀, ẹ jíjó. Ẹ̀yin obìnrin, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn?
Torí pé Wùmí ò kú mọ́ mi lọ́wọ́, ó wà láàyè lónìí, ogun èṣù ṣẹ́. Oh, praise the Lord, oh, praise the Lord, Emmanuel, oh, praise the Lord. Oh,
Emmanuel, oh praise the Lord.
Èmi ò mọ̀, èmi ò mọ̀. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Ah, ọ̀gángán, ọ̀gángán, ibi tí wọ́n ti mọ̀ pẹ̀lú wa. Ẹ wí bẹ́ẹ̀, èmi ò mọ̀,
Èmi ò mọ̀.
Èmi ò mọ̀, Ah, ọ̀gángán, ọ̀gángán, ibi tí wọ́n ti mọ̀ pẹ̀lú wa.
Èmi ò mọ̀.
Ọpẹ́ yẹ ọ́, ọ̀gá ògo, Ọlọ́run tí ò jẹ́ kí Wùmí ṣe é pa lẹ́nu mọ́ láti máa kọrin. Ògo yẹ ọ́ o, ọlá yẹ ọ́ o, ìyìn yẹ ọ́ o. Kábíyèsí, mo gbé ọ̀gá bàbá rere. Ah, èmi ò mọ̀ o,
Èmi ò mọ̀.
Èmi ò mọ̀ o,
Èmi ò mọ̀.
Ah,
Ọ̀gángan,
ọ̀gángan, ibi tí bá
tí mo pẹ́ mi wá.
Alágbára lọ́lọ́run wa o.
Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára,
Alágbára lọ́lọ́run wa.
Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára,
Bàbá mi tó kún ìgbín lẹ́ṣin.
Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára,
Ó bá rírú omi òkun wí.
Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára,
Ó fún ọ̀nà lọ́mọ ní Ṣílò.
Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára,
Gbogbo níṣẹ́ ní Ọlọ́run tàwa o.
Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára,
Kò mà sóhun tọ́lọ́run yìí ò lè ṣe.
Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára,
Ó agbára lọ́lọ́run wa o.
Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára,
Mo ní alágbára lọ́lọ́run wa o. Agbára
agbára,
Hey, agbára, agbára, agbára o. Agbára, agbára, agbára o. Hey, bẹ́ẹ̀ni yìí rí lágbára rẹ̀. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ha, ha. Ẹ̀yin ọba ògo, ó ní Ọlọ́run yìí fún iṣẹ́ yanu tí ó ti fi hàn. Ah, ó wà